Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa.
Tiwa tó gbọ́ fásitì tẹ̀lé báyìí pa. Tọ̀nà kéèyàn tọ́jú ara tó ń tẹ̀mí ẹ̀ lẹ́yìn ìlà ìlò ìgbòkègbodò nú ayé. Báyé ti wá lu jára, àṣà àti ìṣe ti wọnú ara o. Oúnjẹ jẹ àti ìlànà àgbà wọsọlẹ̀ ti tàn kálẹ̀ òkè òkun. Bí tó kí òun ṣe ń gba yìí lẹ̀ wa, àwọn kan náà wà ń gbónú ẹ̀ tó ń pèsè ẹ̀ tó ń tà. African Fashion and Spiritual Item Store, ọjọ́ wọn ti bá ẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ó wọlé Canada jàtú. Wọ́n gbàlejò ẹ̀ lọ́tún Lady K African Fashion and Spiritual Item Store. Ọ̀dọ̀ wọn làwọn ọlọ́gbọ́n ti ń dorí ẹja mú, tí ń sàṣọ tó dáa sára pẹ̀lú àwọn spiritual items tí sẹ́ wọn múnádóko. Òlò olóríṣi ẹ̀. Lady K ló ń ta àwọn oúnjẹ ilẹ̀ wa, African food, African food store tí ò bẹ́nu wọ̀yájà, tó ń tí ohun èlò àdúrà tó ń rọ̀bì pẹ̀lú ọwọ́ ayédànù lára ẹni. Ẹ ra spiritual items lọ́dọ̀ wọn àkẹ́gbáyé rọ̀. Wọ́n ń ta ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, ọṣẹ arábí awẹ́bí, ọṣẹ awọ èpèdànù, òróró àánú, òróró ìdáàbòbò, òróró ìṣẹ́gun, ọṣẹ ojúrere àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó fi dórí àwọn lọ́fíńdà bíi Holy Michael, ọ̀nàlà, favour, oyin òkìtì, lọ́fíńdà back to sender, Dubai Grace àtọ́nírúurú ẹ̀. African store la pè é. Wọ́n ń ta ìgbàlódé Kampala lóríṣìí. Kì í gbó, kì í yágbó, kò sì yá bọ̀rọ̀. Original Kampala tí wọ́n yàtọ̀ sí aláró wọ̀rọ̀wọ̀rọ̀ tí kó dànù ní fífọ̀ ẹ̀kan. Ready to wear, already made Kampala ní. Gbogbo ẹ̀ láti ránlẹ̀ kẹtàn kẹwàá ló kù sására kó fún wọn tán ní bọ̀díbọ́dí gbòòrò ayé. Gbogbo lòwò nílé iṣẹ́ Lady K fún gbogbo ọmọ aláwọ̀ dúdú lé òkèèrè àti nílẹ̀ wa. Ọ̀dọ̀ wọn náà tún ní African food ti ń jáde. Wọ́n tà fún gbogbo ẹni tó bá béèrè ẹ̀. Oúnjẹ ilẹ̀ wa Lady K, àwọn èèyàn ń yàtọ̀ tó dáa jẹ. Wọ́n ta ayé local ní foreign. Wọ́n ta rice tútù, ẹ̀wà, èlùbọ́, èlò ọbẹ̀, ata gbígbẹ àti kúkú, gàrí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ Lady K African Fashion and Spiritual Item Store, wọ́n wà ní Hamilton lórílẹ̀‐èdè Canada. Wọ́n ń deliver káàkiri gbogbo ayé ilẹ̀kílẹ̀. Ẹ sá ti kà sí wọn kẹ́ ẹ mẹ́kọ́dà yín. Telephone 09153603347. Lẹ́ẹ̀kan sí, 091536033.
Ah, lo phone number yẹn mọ́, phone number yẹn ti travel out. Ẹ wo tẹ́tí mi, ẹ wo ilé lásán. New new arrival ọdún yìí ó yẹ. Ẹ wo bó ṣe zẹ̀zẹ̀zẹ̀zẹ̀, ẹ wo bó ṣe zẹ̀zẹ̀zẹ̀. Mo tún ní tó bòdì gélé lọ o. Ó wà lóríṣiríṣi ní. Báwo lẹ ṣe fẹ́ wọ sí? Báwo lẹ ṣe fẹ́ sí lóríṣiríṣi? Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kújọ́ mẹ́ta. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ máa wò pé ojú Lady K tún ní ojú ọmọ tí ò fà yẹn tún rè. Ọmọ ẹlẹ́nu fífẹ̀ yẹn tún ti gbórí wọlé lẹ́nìí. Ẹ ṣé jàre, brọ́dà mi Dayọ̀ Akínlẹ́yẹ Akínyẹlé, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa tap tap tap. Wọ́n tuntun ti kó wọn o. A ti ṣe nǹkan lọ́wọ́ kidnapper Nàìjíríà, a ti ṣe do something. Ẹ tún wọlé abẹ́rẹ́ wọn báyìí, ó pọ̀ yẹ́yẹ́ ní new ọjà ni wọ́n tó ẹ̀ṣẹ̀ dé. Website wa ti wà ókè. Ẹ̀yin tẹ́ bá fẹ́ order lórí website wa, website wa ti ń ṣiṣẹ́ o. Mi ò kàn tí upload ọjà púpọ̀ sórí ẹ̀ because I'm very very busy, but mo láǹfààní láti sọ fún gbogbo ẹ̀yin mummy mi wípé website Lady K ti ń ṣiṣẹ́. Ẹ̀yẹ kan lọ sí kí tẹ̀ ní website yẹn ló máa ṣe díẹ̀ kó tó mọ́ra. Ok, website wa ní www.ladykafricanstore.com, www.ladykafricanstore.com. Ẹ máa kọ́ papọ̀ ní o, kò sí gap ń bẹ̀ o. And that's Lady K, ó máa jẹ́ small letter, small letter lẹ máa fi kọ́ gbogbo ẹ, máa wá kọ́ papọ̀, www.ladykafricanstore.com. That is our website. If you want to patronize me on my website, you can go there, but mi ò tí upload ọjà púpọ̀ síbẹ̀ because a ṣẹ̀ṣẹ̀ ṣetán ní, ó yẹ ká launch ẹ̀. Àìmọ̀ wò bí a ká launch ẹ̀ for next year. Ẹ ká forí ayọ̀, ká fi nǹkan tuntun, ká fi gbé ọdún tuntun wọlé. But if you want to go there, you can go there. Ẹ lọ síbẹ̀, ẹ sì rí àwọn nǹkan díẹ̀díẹ̀ tí mo ti upload, àwọn ọjà bí èmi làwọn sẹ̀mó, àwọn African food wa kọ̀ọ̀kan ti wà ń bẹ̀, àwọn aṣọ kọ̀ọ̀kan bẹ̀ kò kàn tí ì sí àwọn jewelries ń bẹ. Iṣẹ́ yẹn ò easy, k'Ẹlẹ́dùmarè ṣàánú. Ẹ ọmọ ọ̀dọ̀ dẹ̀ ń gbọ́ ọmọ ọ̀dọ̀ tó lọ́mọ ọ̀dọ̀ sì ni mí. Mi ò gbọ́dọ̀ dábàá pé mo fẹ́ gbọ́ ọmọ ọ̀dọ̀. Iṣẹ́ yẹn dẹ̀ pọ̀, kò easy kéèyàn tó máa snap ọjà one by one, máa upload. Ah, ó lẹ́tìkẹ̀ with price. So ẹ lè lọ sí website wa, kẹ́ lọ order ọjà ń bẹ̀, www.ladykafricanstore.com. That is our website. You can check the website.
Thank you, ẹ ṣé gan ni, ẹ ṣeun gan ni. Ọlá gbogbo yín náà ni, ọlá yìí tẹ̀ ń patronize mi náà ni, ẹ̀yin lẹ ń jẹ́ kí n lè máa gòkè. Ah, mi ò regret pé mo jẹ́ ọmọ Yorùbá. Tí bá jẹ́ lẹ́yà mi ni, ẹ lè máa ràn mí lọ́wọ́. Look at this beautiful earring too. Ẹ wò one carton, big carton yìí. Yé, ṣé máa lè gbé sókè? Bó ṣe tóbi tó yìí, jewelries ló kún bẹ́ẹ̀. Jewelries òun ló kúnnú àwọn earring, fine fine earring lóríṣiríṣi, òun ló kúnnú carton látẹ̀ wò yìí. So amen, amen. Daddy mi Ọláwálé, thank you so much, sir. God bless you too. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize me, and if you know that we check the website, you didn't see your choice there, don't think I don't have your choice. I have your choice, just that I've not uploaded on it. So you can call me direct. Ẹ pè mí lórí WhatsApp number, a jọ ṣe video call, a jọ ṣe video call so that ẹ lè wá àwọn nǹkan tẹ́ bá fẹ́. I have a lot of goods in my store. Gbogbo lówó ní Lady K, bí mo ṣe máa ń sọ fún yín. Mo dẹ̀ láwọn ọjà tuntun tó ṣẹ̀ṣẹ̀ dé, new new ọjà tó dé. Lágbára Ọlọ́run, ọdún ayọ̀ la máa ṣe. Tó bá dẹ̀ jẹ́ àwọn spiritual something náà lè fẹ́ order, màá wo bí mo ṣe máa upload àwọn spiritual products tá a ní, because àwọn iṣẹ́ lóríṣiríṣi ló wà. Iṣẹ́ ìfẹ́ wà. Èyí tẹ́ bá fẹ́ kọ́kọ́ lọ́kọ mọ́lẹ̀, tó bá ti wà òkè, tí ò ṣe bàbá burúkú, ẹ jẹ́ ẹ mọ̀, má bá yín kàn mọ́lẹ̀. Ó máa shock yín pé èé ṣé pé Lady K lè ṣe lè má bá yín kàn mọ́lẹ̀, kò ní lọ́bì kankan. But ẹ ṣọ́ṣe o, èèyàn tó bá bímọ ọkùnrin kò ń ṣèkà fọkùnrin o. That is why tí mi ò ṣe lè ṣèkà fọkùnrin, torí ọkùnrin ni gbogbo àwọn ọmọ mi. Mi ò dẹ̀ fẹ́ káyé àwọn ọmọ mi bàjẹ́, so mi ní bá wọn bá yé ọkùnrin ọlọ́kùnrin jẹ́. So ọkùnrin tó bá ti ní ìfẹ́, tó bá yẹ pé kò fẹ́ sọ́ di mága jọ, má gbé wá sọ́dọ̀ Lady K o. Láì jẹ́ bẹ́ẹ̀, wọ́n fúnra rẹ̀ ni máa padà sọ ẹ́ di mága fẹ́ nìyẹn. Èmi á sòótọ́ fún yọ̀ o, torí mo bímọ ọkùnrin, mi ìdẹ̀bẹ́ lọ káyé àwọn ọmọ mi bàjẹ́, so mi ní báyé aláyé jẹ́. So ẹ̀yin tẹ́ bá fẹ́ order ọjà, ẹ pè mí. Ọjà wà lóríṣiríṣi, ó wà available. Jewelries wà, wears wà, both for men and women. Ẹ tún wo earring eléyìí náà, ẹ tún wo eléyìí náà. Náà àwọn tó gbé wa wálé ní amen. Ọ̀túnba, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun. Ẹ̀yin ìyá máa wò pé tíjọ́ mẹ́ta ẹ̀ rí mi. Ah, ẹ wò, ikú ò sí o, àrùn ò sí o, èmi tí mo bọ́ lọ́rùn ìṣe lára lè koko. Ah, wọ́n ṣò mí ní pẹ́pẹ́. Gbogbo ẹ̀yin ọmọ ọ̀fẹ́ tí mo jà fún, ẹ wò, àbọ̀ wá bá sì ní ṣó títí yín. Wọ́n pa mí tán báyìí, díẹ̀ ló kù. Mo kàn ń fakọ sí fi wá sí orí program lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìkan ṣe mí. Wọ́n náwó. Ọlọ́run gan sọ, ó ní wọ́n ti wá gidigidi kí àwa kò lè ṣubú. Kò sọ pé àní rí àdánwò, kò sọ pé wọn ò ní sàsí wa, kò sọ wípé àní rí ìjì ayé, ṣùgbọ́n ní pé ká tújú ká, nítorí òun ti ṣẹ́gun ayé fún wa. Ẹ bá mi dúpẹ́ tèmi. Ṣé bẹ́ẹ̀ mi rè wájú yín lẹ́nìí tí mo tún fakọ sí, mo ti jójójó lẹ́nìí àti bíi 2 weeks mo kàn ń mú mọ́ra ni. Kíní ni mo wà sir, Canada ni mo wà, daddy, but kò síbi tí mi ò ń ship ọjà mi sí. Kò síbi, anywhere tẹ́ bá wà, má bá yín send ẹ̀ anywhere. Tó bá dẹ̀ jẹ́ pé fẹ́ wá sí store mi ní open place tí mo wà, oríta 10 ni mo wà, 76 Wentworth Street. You can Google it on Google. Tẹ́ bá ti lọ sórí Google, tẹ́ bá ti lè type Lady K African Store, ó máa gbé location mi, everything, my phone number, everything, ó máa gbé wá. Even ẹ máa rí àwọn review ń bẹ̀, ẹ máa rí àwọn ọjà kọ̀ọ̀kan lórí Google ń bẹ̀, ó wà ń bẹ̀. So ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí store mi, ẹ feel free, ẹ máa bọ̀ wá, 76 Wentworth Street. Ẹ̀yin tọ́nà yín bá wá jìn, tẹ́ bá lè wà, ẹ pè mí ká jọ ṣe video call. Mo máa ń ṣe video call pẹ̀lú customer nìkan. Èèyàn tó bá fẹ́ rajà ni mo máa ń ṣe. Ó dẹ̀ lójú ọjà tẹ́ lè rà tí mo lè ṣe video call pẹ̀lú yín, àwọn bíi aṣọ, jewelries, àwọn wig, àwọn tẹ́ lè fi ṣerun kan. Tó bá jẹ́ àwọn spiritual products, mi nídàá ti ṣe video call pẹ̀lú yín. Tí yín ni pé kẹ́ ti sọ fún mi, ọṣẹ arọ́bì ni mo fẹ́ o, ọṣẹ ìtúwọ̀ àwọn àgbà ni mo fẹ́ o, ọṣẹ gbogbo nìṣe, ọṣẹ cleanser ni mo fẹ́, ọṣẹ ìyọ́nú ni mo fẹ́. Kẹ́ ti sọ àwọn spiritual things tẹ́ bá fẹ́, kémi dẹ̀ send ẹ̀ sí yín. Lẹ́yìn bí ọ̀sẹ̀ kan tẹ́ bá dẹ̀ ti lò, kẹ́rí títóbi ìyanu Ọlọ́run, kẹ́ wá give testimony. That is what I want. Òun ni ẹ̀yin tẹ́ bá like àwọn jewelries tó bold dáadáa, ṣẹ́ tí rí jewelries wà, ó yapa. Now ká lọ sórí ètò tá torí ẹ̀ wá lénìí. Ẹ ti rí fídíò tí mo gbé síwájú. Wọ́n tuntun ti kidnap àwọn èèyàn ní church. Last month Ní ti Eléruku ṣẹlẹ̀ tí wọ́n kidnap àwọn èèyàn ní Kwara State. This time around yìí sì, Kogi State, wọ́n tún ti lọ kó àwọn ọmọ kéékèèké tẹ́ ń wò yìí sí. Ọ̀dọ̀ kidnapper ni wọ́n wà báyìí o, àtàwọn ìyá arúgbó yìí o. Níbo là ń lọ pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ ńlá ti Jésù. Ayérayé Ọlọ́run ìfẹ́, Ọlọ́run ìràpadà, ẹni mímọ́ Ísírẹ́lì, mo gbé yín ga fún oore ọ̀fẹ́ àti àǹfààní èyí tẹ́ tún fún mi lọ́jọ́ tòní láti jẹ́ alábàápé. Mo lanu, ó ṣe é là, mo gbápá, ó ṣe é gbé. Mo wá darí gbogbo ògo àti iyì èyí tí ẹ fi jẹ́ Ọlọ́run lórí mi, lórí iṣẹ́ mi, lórí ọmọ, lórí àwọn olólùfẹ́ mi, lórí gbogbo fans mi pátápátá. Mo darí gbogbo ìyìn àti ògo sọ́dọ̀ yìí. Mo sọ wípé ẹ ṣé. Bí ó ṣe ẹ̀yin Ọlọ́run ni, níbo ni ìbá wà? Mo dúpẹ́ fún ìwà láàyè yìí èyí tẹ́ jẹ́ kó farahàn nínú ayé mi. Mo dúpẹ́ pé ẹ jẹ́ Ọlọ́run fún mi. Mo sọ wípé ògo ni fún orúkọ yín. Ayérayé nínú àwọn ọ̀run, ẹ gbà ọpẹ́. Kìnìún ẹ̀yà Júdà, ẹ gbà àyè mi. Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run Samuel Ọ̀ṣọ́fà, Ọlọ́run Mósè Orímọládé, Ọlọ́run àwọn àgbààgbà mi, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Mo sọ wípé ẹ ṣé Olúwa. Ayérayé, ẹ gbà ọpẹ́. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ mo ti fẹ́ máa wọnú ẹ̀mí lọ, bóyá tètè control ara mi padà pé wá, program la fẹ́ ṣe. Yes, ẹ bá mi ṣàmì àdúrà. Mo ṣàdúrà fẹ́yìn náà. Mo dúpẹ́ fọ́lọ́run nítorí ẹ wà láyé, ẹ wà láàyè, òun lẹ ṣe lè wo program tí mo fẹ́ ṣe. So Olúwa ṣeun. Ẹ̀yin tí TikTok, kí ló dé? Ṣé torí àti wọn náà gba mi ètò lẹ̀ ṣe tí bá mi tap kí n ti máa wú ọ̀pọ̀lọpọ̀ èrò? Ẹ mo ṣe mọ àwọn earring yẹn wá ń kọ̀ọ̀kan tí mo wá ń display rẹ̀ fún yín. Now, wọ́n tún ti kidnap àwọn èèyàn. Ṣé good December ní ká pè fún àwọn ẹni yìí ni àbí bad December? Àwọn people yìí fún wa ní signal wípé àwọn máa máa lọ from one church to another. Wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Yìí tẹ́ bá like àwọn earring tó tóbi, ẹ wo earring tẹ́ bá lò, gold lọ́ máa rò bẹ́ẹ̀ lò. Wípé àwọn máa máa lọ from one church to another, àwọn máa máa kó àwọn èèyàn. Àwọn kidnapper yìí dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, wọn ò dáwọ́ iṣẹ́ dúró. Now, ẹ wo fídíò tẹ́ ẹ wò ní iwájú mi yìí. Ẹ wo àwọn ọmọ kéékèèké, máa play fídíò yẹn o. Àwọn ọmọ kéékèèké, ìrínisí wọn àtàwọn ìyá arúgbó tó wà ń bẹ̀, mi ò fi yọ̀ wọ́n o, mo fi sọ̀rọ̀ ni o. Ẹ mọ̀ wípé wọn ò lè provide 100,000. Kidnapper dẹ̀ ń demand fún millions of naira. Ta ló fẹ́ san? Ṣé ẹ rí wípé ọ̀rọ̀ àwọn kidnapper yìí, ṣé mo ti display lélẹ̀ fún wa? Ó ti wá di game, game burúkú lọ́dẹ̀ fi kìíní gbà láti máa lọ fún àwọn tí ò ní owó lọ́wọ́. Ẹ gbọ́ mi, ẹ bá mi ṣí ẹ ṣó. Mo fi Elédùmarè bẹ̀ yẹn mọ́ kó tó jọ mẹ́ta láti máa lọ kidnap àwọn àbẹ lóhùn. Wọ́n wá lọ kó wọn tó máa pọ̀ gan-an, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò wọn, wọ́n wá máa fi wọ́n gba ransom lọ́wọ́ ìjọba. Ìjọba dẹ̀ ń san. Ṣé ẹ̀rí pé ó ti di game? Ẹ wo eléyìí náà. Ah, ẹ̀rí gèè tẹ́ bá gbọ́ ẹ̀, ó mu, ó fine, ó fine. Ẹ̀yin tẹ́ wò mí, mi ìmọ̀ bóyá ojú tèmi fi wò ó, bóyá ojú yẹn lẹ́yìn náà fi wò ó. Ṣé ẹ̀rí pọ̀rọ̀ tó wà lẹ̀, ó ti di game? Ẹ wo àwọn tó lọ kó lélẹ́rùkú. Ṣé mo iye tí federal government gbélé tó fi gbà wọ́n síta? Oh, Jésù ọkọ̀ ìjọ. Ṣe rí wípé owó tó fi gbà wọ́n síta, government ò lè announce ẹ̀ síta because àwọn people yẹn demand fún 38 million, 38 million, is it million or billion? Million. 38 million ni wọ́n demand fún. Later, a gbọ́ pé 48 million. Later, a gbọ́ wípé kí nọ́ọ̀sì èèyàn million. Very